Ọ̀fọ̀ ọgbọ́, èèyàn fún ọfà ọgbọ́, olùmúlọ̀tún ọlọ́kùnrin ló sì àárín ọ̀pọ̀ ìta ọ̀run òkèèrè òun lolójijì tí ń mẹ́kún sùn. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́, ìwòrì ọmọ alápòlà sọ̀rọ̀, abọmọyọyọ nílé aládìí, ó díá fún Ọ̀ṣun Fúnkẹ́ tó ń ṣe aya Àgbọnnìrègún nígbà tí ó fi ojú ṣègbérí ọmọ. Wọn ní tó bá ní sùúrù ọmọ á dé, bó bá ní sùúrù owó á dé, tó bá ní sùúrù gbogbo nǹkan mèremère téèyàn fi ń gbádùn ayé gbogbo ẹ̀ ní ó dé. Arábìnrin, mi ò dàgbà débi tí mi ò ní níṣẹ́ lọ́wọ́, débi ó fi máa wá pa mí nítorí wípé mo fẹ́ parọ́ gbowó lọ́wọ́ rẹ̀. Mo níṣẹ́ tèmi tí mo ń ṣe, àmọ́ mi ò lè fi iṣẹ́ bàbá mi lẹ̀ torí mo yàn láàyò gidi. Wo bí mo dára rẹ láàmú, ọmọ tó ń ti torí ẹ̀ dààmú kiri, ọmọ náà fẹ́ dé. Iye kí iye ọdún tó o bá ti lò, iye ìdààmú tó o bá ti dààmú lórí pé o fẹ́ lọ́mọ láyé, ìbá dáa, ìbá sì rẹwà tó o bá lè ní sùúrù kọ́mọ rẹ dé. Wò ó, kíni
Ẹ wò, mi ò lè ní sùúrù mọ́. Ọdún keje nìyí tí mo ti wà nílé ọkọ. Ẹ̀dẹ̀ ó mọ nǹkan tó kọ mí dà lé ní bó ṣe dolórí, bó ṣe dolówó, tó ṣe dọlọ́là, kò ṣẹ́yìn mi, mi ò fi sìrègùn o. Ọ̀rọ̀ ló débẹ̀ tí mò ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Àwọn ẹbí ẹ̀ tí wàá gbógun dé báyìí torí pé mi ò bímọ fún. Ẹ wò, mi ò ṣe sùúrù mọ́. Mo fẹ́ bímọ.
kóńgò ṣòmú ìgbàgbé ṣekú láǹtì tí ò mọ tó fẹ́ ṣe. Ìwọ má wàá jọkú láǹtì kó o gbọ́ ọ̀rọ̀ tí awo ń bá ọ sọ. Ẹ̀já bára wa sọ̀rọ̀, ẹ̀já gbé tọ̀rọ̀ fati. Ẹ wo bí bẹ́ẹ̀ bá ní sùúrù di ọmọ yín, torí àwọn ọmọ tẹ́lẹ̀dùn àkọmọ yín gangan kọ́ ẹ bí ẹjọ́ rìn ní lára àwọn lójókòó sẹ́gbẹ̀ẹ́ yín.
Òun dà.
Bó o bá rí èmi rí, bó o bá sì farabalẹ̀ ó ṣeé ṣe kó o mọ̀ rí.
Èyí tí mo ṣe ní sùúrù yẹn náà ti tó. Èmi tí mo bí sẹ́gbẹ́ mi ti là o. Mi ò ní sáré kú. Mi ò tiẹ̀ ní sáré kú ni. Ẹ wò, nígbà tí wọ́n ti mú mi bọ̀ bí mo ti ń sọ pé bó ṣe mú mi débi tí mo ti rójú, mo sọ pé ojú ẹni yìí ṣe ké ó ṣojú ọmọdé jù, ṣé ó máa lè ṣe nǹkan tí mo ní kó ṣe fún mi báyìí sìn? Tẹ́ bá ti mọ̀ pé ẹ lè ṣe, tẹ́ bá mọ̀ pé ó ti ga ju agbára yín lọ, òun ní kẹ́ sọ fún mi. Ẹ má sọ fún mi pé
Padà! Èmi Sẹ́ríkì Babalógun títí fara ti bọ́n. Ó rà bọ́ kènìyàn, ó rà bọ́ kòkó, ọjọ́ tí òpó rógun lòpó ń yìnbọn. Èmi ọmọ wòórà kí n má bàa rẹrúkẹrú ẹrúkẹrú abibilala lẹ́nu. Èmi ọmọ Sẹ́ríkì Babalógun, mi ì ní lè ṣe kí n la kí n la. Ọ̀làjú àti iṣẹ́ tí mo mọ̀ kò pa gbogbo nǹkan tó jẹ́ ìṣẹ̀ǹbáyé ilé wa ti. Ó dáa náà tó bá rí bẹ́ẹ̀ fún mi lọ́jọ́ díẹ̀. Ọjọ́ tí mo ní o fún mi ò ju bí ọjọ́ 2 lọ. Mo tún fún ọ láǹfààní láti rò dáadáa láàrin ọjọ́ 2 ọ̀hún.
ipò tí ẹ wò kò nídìí rírò, mo ti rò ó tán pátápátá. Ṣé ẹ lè ṣe ìyẹn gangan ni ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ tí pé ẹ lè ṣe yẹn báyìí, àárọ̀ ọ̀túnla èmi lè máa kọ́kọ́ jí rí.
Bó o bá bí ẹni tí ò mọ bí ẹgbẹ́ ẹ ti là wọ́n sáré kù ni. Wò ó, kò sóhun tó dàbí kéèyàn lọ́mọ lọ́dọ̀ Elédùà. Gbogbo àwọn ọmọ tó kù, wo bí n bá ti torí owó gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Awù wọ́n ní wọ́n ṣe fún ọ. Iyekíye tí n bá ní kó lọ mú wa náà ló mú wa, àmọ́ wọn ò gbà wọn ò fi jẹun ni. Tó o bá ti wá ń pe Fálékè tó o ní ọ̀pẹ̀lẹ̀ ò mọ ohun tó ń sọ, ó dáa. Àfi tí ò bá sí látọ̀ pamọ́, tí ò sí èṣù láàlú mọ́, ẹlẹ́kún sunkún láàróyè ń rẹ́rìn-ín. Bó bá dọ̀tún lákó padà wá. Gbogbo ètò tó yẹ kémi náà ṣe lẹ̀ mo ṣe lẹ̀ fún ọ.
Ẹ rí mi lọ́túnla.
Àmọ́ kémi ò lè ṣe padà. Èṣù láàlú, ẹbọra ńlá tí ń jẹ́ látọ̀ pa, òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀túnla ilẹ̀ mọ́ báyìí mi lè máa kọ́kọ́ rí. Ṣé ẹ bá ti lè ṣe? Kò sí problem. Ọ̀túnla èmi lè máa kọ́kọ́ rí.
Kò sí wàhálà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ohun tá ò mọ̀ la ò mọ̀, ohun tá a mọ̀ la mọ̀. Bẹ̀dá bá ronú jinlẹ̀ dáadáa, kádàrá ẹni kò ṣe yí. Ẹni tata nù lára ẹni o, ó lè já tọ̀nà ẹni. Kádàrá jẹ́, kádàrá jẹ́ o, O kọ́ni dọ̀tí o, èyí tó mẹ́ lọ́kàn kó wá wá o. Ìdọ̀tí o, ta ló lè fọ̀ kó ń wá mọ́? Ìtàkùn tó so gbá ló ṣe légede. Elédùwà ní òpin dọ́gba. Ẹ̀dá ẹ má ṣe tẹnìkan nù o. Ọ̀rọ̀ ayé yóò ẹ̀dá kò pín síbi kan. Ohun tá ò mọ̀ lá.
Eight on the beat, Marenge, Zero Joe, Shaboy again, Zero Indo I miss, Marenge, Era Makana, Joe, hey, Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey dull o. O lè jíjú ọlọ́tí o, kó dá ṣe way your sorrow. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey dull o. O lè jíjú ọlọ́tí o, kó dá ṣe way your sorrow. Ready, come and dance, má lọ rẹpẹtẹ kó máa ró. Bèbí ó yá show your skill, ìbàdí yẹ kó máa jó. If you ready, come and dance, má lọ rẹpẹtẹ kó máa ró lò. Bèbí ó yá show your skill, ìbàdí yẹ kó máa jó. Sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, ó máa ti gbéṣẹ́ yọ. Sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, ó máa ti gbéṣẹ́ yọ. Ẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey lot.
In fact, wow. In fact, èmi nínú mi dùn jù. Because Ọlọ́run lè fún wa ṣe gan. A pull contract yẹn, ó dẹ̀ lọ successfully like that. Oh my goodness, in fact, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Ee, kí lẹ fẹ́ kémi sọ? Gbogbo effort mi lórí iṣẹ́ yìí, mo mọ̀ pé kò lè lọ lásán.
You see, gentleman and lady, iṣẹ́ rí ọpẹ́ ní kí gbogbo wa dá. You see, every single soul in this office ló ṣiṣẹ́ takuntakun. Látòrí messenger ni ta ni kó lọ type, ta ni kó, everybody ló ṣiṣẹ́, no doubt about that. Based on that, I am going to tell you to inform all other staffs wípé kí wọ́n má tí lọlé o. Wípé gbogbo wọn kò sẹ́ni tó gbọ́dọ̀ lọlé.
Wow.
Yeah, because after today's work, all of us will gather together. We are going to celebrate.
No, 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 no.
Not only that, gbogbo ẹ̀yin tí ẹ were directly involved in this project, the company will have a package for all of you.
Wow. Thank you, sir. Can you imagine? Ah, God, thank you so much. Ẹ ṣé gan. In fact, ṣe rí, ah, ó jọ mí lójú. Mo rẹ̀ pé, yeah, in fact, inú mi dùn gan.
It was like miracle. 58 units. Mo mean 58 flats in an estate. Kò ń ṣe kékeré o.
Ah ah, ṣe kékeré.
Kò ń ṣe kékeré rárá.
Ta ló lè fọ̀ kó pamọ́? Ìtàkùn tó so bá ló ṣe légede.
Oh, sweetheart.
Honestly, I am so happy.
I'm happy too, honey. Congratulations.
So, so happy.
Happy.
Ah.
Happy. Happy.
Yes, happy. Honestly, bọ́n ṣe kọ́kọ́ pè wá, wọ́n pè ní kíní, ìkejì, ìkẹta, àyà mi ṣe bíbí, bíbí, bíbí. Ṣorí tó ń pè mí báyìí, tó ní pé kí n gba file, mo ní, ah, Olúwa ṣeun, my dear. Ah.
Praise the Lord.
Hallelujah, hallelujah.
Àdúrà ló bá agbára kọ. Láti last week, mo ti fẹ́ gbé ẹgbẹ́ gba contract, mo ti ń gbàdúrà, mo ti ń gbà àwẹ̀.
Ah.
Thank God pé Ọlọ́run gbàdúrà, ó wá padà wọ́ sí ẹ pé àdúrà mi gbà.
Àwẹ̀, àdúrà. My dear, is that true?
In fact, honey, bó ṣe ń sọ iná lèmi náà ṣe gbọ́. Though last week wọ́n á ní kí n má dáná wọn. Èmi believe pé wọ́n lose appetite ọ̀ àbí oúnjẹ tá à ń sè òun wọ́n jẹ. Bó ṣe ń sọ ìmọ̀ṣẹ̀ mọ̀ páwẹ̀ náà gbà.
And you didn't tell me.
Because I don't know about it.
Àwẹ̀ àdúrà ni mo gbà.
Bàbá ọkọ mi tó ṣù ọ́.
Congratulations.
Ẹ ṣé. Honey, I'm so happy.
Yeah, kí ló ló sì yẹn náà?
Your favorite food now.
My darling, celebration nílé.
Of course.
Go and prepare the dining. Kíá, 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 má pẹ́, kó pẹ́, kó pẹ́, kó pẹ́.
Bó adé lọ, wá ṣe máa tó ru ayé, máa máa mọ títí, máa ṣe fàájì bí.
Mr. Charles. Mr. Charles.
Yes.
It is high time you stop this your àwẹ̀. Okay? It is not good for your health.
Gbogbo affect me. Affect me.
Kò lè affect ẹ.
Yes, bro.
Mr. Charles.
Yes, bro.
Mo mọ̀ pé o like ẹ̀gbọ́n ẹ̀.
Dáadáa.
But be careful pẹ̀lú àwẹ̀ yẹn. Àwẹ̀ ò dáa fún ẹ.
Gbogbo affect mi.
Kò dáa fún ẹ. Má gbàwẹ̀, má gbàwẹ̀. Let me freshen up ká ṣe fàájì. Mi ì dẹ̀ lè fún ẹ lọ́tí.
Ọ̀gá.
Ẹ ìwọ tó mutí tó ń ta gọ́gọ̀, máa fún ẹ lọ́tí. Ẹ máa tọ̀ ẹ.
Ọ̀rẹ́ mi o, ìyá ìbejì.
Àbí o, èmi nìyẹn o. How are you?
I'm okay o.
How far? What about my goods? When are they arriving?
Next week.
Ìwọ yìí, next week again.
Uh-uh. When do you ask for it? Is it not last week?
So?
Abeg, biko. Hey, that reminds me. Is that your brother-in-law that we did the birthday party for last week?
Ah. Of course, Brother Charles.
Yes, Brother Charles.
Yes, sir.
That's handicap.
What did you call him?
Handicap, my dear.
No, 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 all right. Please stop it. I don't like it. I don't like it. Please, please, please.
He's handicap.
I don't want to hear that. Stop it, please. I don't like it.
You are my blood. Ẹ̀jẹ̀ mi ni wọ́n. And you are my best friend. Tó bá di ọ̀la sìn, tó bá fi oyún inú ẹ̀ yìí, tó bá lọ fi bí abirùn. Kí ló dé tí àwọn Yorùbá sọ pé ẹni tó bá wà nípò tó wà yìí, ó gbọ́dọ̀ fi pin sínú? Nítorí kó má bàa bí abirùn lọ́mọ.
So you also believe this superstition of pain thing? Ah, come on.
Kò ṣe superstition díẹ̀. Confirm gidi ni. If you are living with someone like that, àìfàìmọ̀ kó náà máa bí handicap lámọ.
Brother Charles is not an handicap. He's only challenged. Please. Ọlọ́run tẹ̀ ń jẹ́ kí n bí abirùn. Come on.
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ. Okay, jẹ́ kí n fún ẹ life advice kan. Wá ọ̀nà tó máa fi lé bọ̀bọ́ ẹ̀ bọ́ta nílẹ̀. If not, mo ń sọ tèmi o, mo ń sọ tèmi sìn. Hey, hey, hey. Okay o.
Brother Charles. No.
Just look for a way for him to leave the house. That is it. Look for a way o.
It's okay, please. Ah! Má dìde bí o.
Ṣó ti ń bínú ni? Fine girl. Fine girl.
Ah.
Bóyá má bínú.
I'm just disturbed by what you just said now. I don't know what to do.
I'm just telling you the best solution. What are you going to eat?
Wọ́n ebi ọ̀pá mi. I'm not hungry.
Ta ló lè fọ̀ kó
Ṣé ò ń bínú ni?
There's something I want to discuss with you.
pamọ́? Ìtàkùn tó so gbá ló ṣe kékeré.
I've been having some terrible nightmares these days.
Nightmare.
And the last one is so scary.
What really happened?
And you won't believe. I saw Uncle Charles in my dream with cutlass, chasing me with cutlass. And even with my pregnancy, it was running seriously.
My baby baby. Baby boo boo. My lovey lovey.
Honey, it's not funny.
Oh! Ṣé Charles tó jẹ́ pé kò tí ì lè dá gbé àdá sókè? Òun ló máa fàdá lé ẹ. Come on. Okay. Kí la jẹ lálẹ́ àná yẹn náà? Ah, mo rántí pé a jẹ potato. Then a wo film ní bedroom. Tá a fi wo horror film. My love. Come. Ah, ṣé o mọ Charles ni? Bó ṣe love ẹ tó. Ìwọ tó yẹ pé tó bá sí ilé tó jáde báyìí, Charles máa máa kárí kiri. Ṣé ó ti gbàgbé ni? That day you were going to the market. Tó tẹ̀lé ẹ dé junction, ó máa tẹ̀lé ẹ dandan. Ó wá tán sílé ni o. Ó rántí pé tó bá lóun ṣe nǹkan ní compound, ìwọ àti ẹlẹ́jọ́ máa ń dira yín lọ́wọ́ mú kiri. O, ìyẹn ló wá ń fàdá lé ẹ kiri ń sìn. Ah, my love, mo understand ẹ. Stress máa ń fà.
He was saying, tí mi bá bí ọmọ inú mi yìí jọ wọ́n, báwọn máa gé mi, àwọn máa gé ọmọ náà ni. Can you imagine? Nígbà tí ọkọ mi wà lẹ̀ kí n lọ bímọ jọ Uncle Charles. Ah, Ọlọ́run má jẹ́ o.
My love, kò ro nǹkan kan lọ́kàn.
Allah is just mere fiction. Right? Anyway, òun ṣe plantain kan ní kitchen yẹn now. Hmm? Try kó bá mi garnish ẹ with some spices, mo fẹ́ kó ta lẹ́nu díẹ̀. Hmm? Love you. Charles. Ó yàrá. Very funny.
Another one, please. Beautiful. Oh my God.
Oh,
Oh,
My boy.
My boy. My boy.
My boy.
Yeah, fine, please. So cute.
See, no, let it one by one. One by one.
Are you serious?
Uncle, please, let's take the.
Let do it one by one.
Okay. All right.
Now.
Brilliant.
Energy.
Wow, ṣe máa jábọ́. Kí ló dé wá sí? No, Uncle, don't listen to her. Oh my God, like that.
Èmi nìkan, ń jẹ́ kó èmi nìkan.
Okay. Are you serious?
Èmi nìkan.
You don't mean it. Just take it, take it, take it. Take it.
Never, never, never. Get out.
Go, go, go. Get out here. Just go, just go.
Kàtàrí.
Fine boy. Fine boy.
Nígbà.
Fine boy.
And that's okay, that's okay.
Orí. Báwo ni mo jẹ́ rí meat pie?
So funny, funny, funny.
Kàtàrí. Go and open the gate for us.
The gate is open.
What an insult. This gate is not open. They say you should go and open the gate for us.
Are you deaf ni abi are you blind? Don't you see that the gate is checkable, is open? Gbàbẹ̀ kọjá ẹlẹ́sẹ̀ now.
Kàtàrí.
Charles.
Cancel that. Okay, I want to take the car out in the house to drive am.
Yeah, we're going out.
Go and flex.
Dákun dúró, níbo ló bẹ̀rẹ̀ wo dáadáa báyìí? Dákun, ṣé ìwọ tó sọ̀rọ̀ tó jẹ́ pé o dúró gan o tí balance ẹ ló ń ṣe báyìí? Ṣé ó wà wá mọ́tò? Ṣé ó wà lọ́wọ́ mọ́tò? Bó ló sì wá lọ́wọ́ ara rẹ̀ pa? Ṣé you want to go and kill yourself ni? Ah, èmi ò lè sí géètì fún ọ, èmi ò lè wá jẹ́ kó lọ kú kó dáràn bọ̀ mí lọ́rùn o. Ah, kò lè wọ́ọ̀kì o. Ah.
Kàsálí, Kàsálí.
Àbó òrì ni.
Tí o mọ̀ pé ọ̀gá tó fún kí ṣí géètì fún òun jẹ́ kó kọjá kó máa lọ.
Ah, aṣọ lórí burúkú ni ọ. Dákun dúró, níjọ́ òní ibi tó ti ń ṣe gádínà àtẹwọ́gbà àbí kí ló ń ṣe káàkiri? Níjọ́ òní mo dá sí iná. Ṣé ọ̀gá wà nílé ni? Ṣé ọ̀gá wà díṣẹ́ solo? Ìkòrò go give this thing nuisance.
Hey, what do you mean by that? A sọ pé àwa àti uncle wa fẹ́ jáde, you are telling us crap bullshit. We are going out. Ẹ lọ ṣí gate. Oh, what do you take us for?
Go, go, go.
Morogo, Morogo. Seize this nuisance o.
Àméjèèjì.
The nuisance that is not know anything that this ọmọ kékeré. Ṣé ibi jẹ́ lè bàbá rẹ ni? Ebi family nìyí. Ẹni ọ̀gá gangan ni mo respect o torí àbúrò ọ̀gẹ́yàn ni. Just you that is no family that don't aba ara la bàtàn, you just come in and talk to me like that.
Yeah, you know that I'm your boss.
Oga, I'm sorry. It's the only you in this very garden. It's the only you that respect because àbúrò ọ̀gá èèyàn ọ̀gá èèyàn ni. I can never rude right. Till you know say I'm your friend.
Go and open the gate for me.
I can never open the gate o.
But what do you take our uncle for? Ṣé o bí àwọn lè drive?
I don't get.
Oh, leave me alone. Leave me alone. Kasali, you will get it. What am I doing? Everyone? Hello, hello, babe. Let's go outside. Let's go and take a cab.
Yeah.
Let's go and Go jẹ́.
Olúwa ṣeun.
Let's go.
Who are you here?
Ìwòran ìwòran wo bó ti ń wọ̀ lọ orí kó lórí burúkú ni ọ́. Ó ní láàká ìbú tí wúlẹ̀ kó mọ. Kémi ìbílẹ̀ ní kọ́kọ́rọ́ kó wá lọ lè wá ara rẹ̀ pa.
Kàsálí, ó fẹ́ gbọ́, ó lẹ́nu inú ilé yìí.
Kọ́kọ́kọ́kọ́kọ́kọ́ náà kọjá sáyé rẹ̀ kẹ́ bọ̀ gan.
Èmi ó máa padà wá bá mi.
Ohun tá ò mọ̀ la ò mọ̀ ọ́, ohun tá a mọ̀ la mọ̀ ọ́. Ẹ̀dá bá
Ọkọ mi máa stubborn kẹ́. Pẹ̀lú gbogbo bí mo ṣe parọ́ pé mo lálàá, kó máa gbà. Kí ni mo á tún fẹ́ ṣe báyìí o?
Kádàrá jẹ́ o. Ìdọ̀tí tó ń bẹ lára aṣọ o, kọ́ ní ìdọ̀tí o. Èyí tó mẹ́ lọ́kàn kó wá wá o. Ìdọ̀tí o, ta ló lè fọ̀?
Honey, are you sleeping? Honey, what are you thinking about? I know you are not thinking about any other thing than Uncle Charles. Uncle Charles will be fine. Just calm down, please.
My friend, will you shut up? Kí ló sọ fún mi? No, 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 ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣé bí wọ́n sọ fún mi wípé wọ́n ti máa parí POP ni?
Iṣẹ́ ń lọ lórí ẹ̀ sá.
Iṣẹ́ ń lọ lórí ẹ̀. Ah, máa gbọ́ nǹkan tó ń sọ. Iṣẹ́ ń lọ lórí ẹ̀. Ṣé wọ́n ti parí eléyìí ni?
Bọ́ ending ni mo dá fún yín sá.
Ending. Ẹni 25, ó ń sọ ending. Kí ló fà náà jẹ?
Ẹ sà, ẹ má worry, ṣé bí iṣẹ́ tèmi ni. Tó bá ti di ending, tíṣẹ́ yín ò bá ti ready, ẹ ṣe nǹkan tó ẹ bá ti rí fún mi.
O tó bá ti di ending, tí iṣẹ́ ọba ti ṣe, kí n ṣe nǹkan tí n bá rí àbí?
Lórí iṣẹ́ mi ni.
Mo láìkẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó bá wù mí, máa ṣe fún ẹ.
Mo sọ bẹ́ẹ̀.
Máa ṣe fún ẹ.
Wo ẹ ṣe kíákíá ń bẹ̀, ẹ kàn ń ṣiṣẹ́ látàárọ̀.
Àǹtí mi.
Àwọn tó kù dà?
Ilé ìkú kékeré o.
Ẹ ṣe kíá náà.
Ìgbà tí mo go round, mo rí i pé o gbìyànjú try. Ọkùnrin ní ẹ. Ṣé o wá rí Ọlọ́run abẹ yanjú ẹ̀sìn rere lágbára Ọlọ́run?
Àmín.
Ìyẹn ló wá sọ pé fẹ́ fi nǹkan kékeré hàn mí. Ó ga o. Ọlọ́run á wá máa ràn ẹ́ lọ́wọ́. O ò ní tẹ́ òkú ọmọ síbẹ̀ lágbára Ọlọ́run. Wọn
Àmín.
Àmín.
ò dẹ̀ ní tẹ́ òkú tiẹ̀ náà síbẹ̀ lágbára lọ́wọ́ Olódùmarè.
Àmín.
Èmi náà dẹ̀ ní white lágbára Olódùmarè.
Àmín màmí, àmín, àmín, àmín.
Pẹ̀lú ọkọ mi.
Àǹtí mi. Ẹ má dábọ̀ dá mi lóhùn jàre. Ẹ wá dúró nǹkan tí wọ́n ṣe síbí báyìí tí wọ́n ń pè ní nǹkan kékeré.
Bó ṣe yẹ kúrí nìyẹn.
Àǹtí mi, bọ̀dá mi ń yọ jàyè ni. Ẹ má dá wọn lóhùn.
Ẹ ṣé wàá rí màmí. Nǹkan tí ò yé òun ni wípé wọ́n ní pé eégún tó bá pidán mọ níwọ̀n, òun ló ń pidán pẹ́.
Bẹ́ẹ̀ ni wàá dẹ̀ pé dánpẹ́ lágbára Ọlọ́run. Lọ́wọ́ ẹlẹ́dàá mi.
Ẹ ṣé màmí, ẹ ṣé, ẹ ṣé.
Wá gbọ́ ọkọ mi. Àwọn àgbà bọ̀. Wọ́n ní kankan kan báyìí láàrán fadití. Lórí ọ̀rọ̀ àbúrò rẹ kan náà yìí náà ni mo fẹ́ bá ẹ sọ. Dákun ṣàánú mi.
Àbúrò mi, ṣé òun?
Charles ni mo bá ẹ sọ nípa ẹ̀.
Oh, okay, okay.
Ó dẹ̀ torí Ọlọ́run, má fìyà jẹ torí Ọlọ́run. Ẹ tó bá fìyà jẹ ọmọ náà, èmi ló fìyà jẹ. Ẹ gbogbo nǹkan tó bá ṣe fọ́mọ yẹn pátápátá èmi ló ṣe fún, ṣàánú mi torí Ọlọ́run. Mo fẹ́ kó o mú gẹ́gẹ́ bí ẹni pé ìwọ gangan fún alára ẹni. Torí Ọlọ́run jọ̀ọ́, torí mo fìyà jẹ, ṣàánú mi, bá mi tọ́jú ẹ̀. Mo mọ̀ pé ò dáwọ́ dúró lórí ọ̀rọ̀ ayé ẹ̀, bọ̀ mo fẹ́ kó o tún tẹ̀síwájú ju tẹ́lẹ̀ lọ. Ọlọ́run á dẹ̀ máa ràn ẹ́ lọ́wọ́ torí Ọlọ́run, ṣàánú mi jọ̀ọ́, ṣó ti gbọ́?
You see, naturally, ẹ ti bá mi sọ̀rọ̀. And I assure you, I am going to take care of him.
Are you sure?
Yes, very sure. Ṣé rí lẹ́yìn Ọlọ́run ọba, ìyá ló kàn.
Mo ṣe ọkọ mi.
Ẹ lè bá mi sọ̀rọ̀ tí.
Ọmọ á dẹ̀ gbọ́rọ̀ sí wọn náà lẹ́nu.
Seriously, I don't understand. I just don't understand. The guy has been lying there for the past 3 days. Yes, I'm quite aware that, okay, it's because of his condition, illness yẹn ṣe wọ lára bẹ́ẹ̀ yẹn. But this is the third day, for crying out loud. The third day. Charles ò tí dìde.
Honey, don't you have belief?
You don't understand. You just don't understand. See, Charles is all I've got in this whole world. See, Charles ni bàbá mi, ìyá mi, my friend, my brother, my confidant, my everything. Nothing must happen to that guy.
Nothing will happen to him. You have to believe that Uncle Charles will be fine. Okay, tá bá dé hospital, tá bá kún ti dìde ńkọ́?
Hmm?
Yes. We need believe me. Please. Is that the reason you didn't eat your food?
I don't have that appetite.
Please try.
Serious.
Má kó bá mi máa yìí o. Orí condition tí mi náà wà.
Yeah, I know, I know.
Yeah, stand up and eat your food, please.
I'll come and eat.
Kí ló kù tí mo fẹ́ ṣe? Ah, ọkọ mi ò ní gbà. Kò ní gbà. Ẹ máa dúró náà. Wèrè má dúró kò máa ṣe bí lọ́mọ. Mi máa gbọ́dọ̀ bí abirùn lọ́mọ. Ah, gbogbo tó bá gbà láàfún. Charles, ó máa jáde nílé yìí.
Look at that idiot.
Like seriously, very funny.
Wow. Okay. The lady is back.
Ẹ lọ sí ẹ jẹ́ rárá máa pariwo. Kí ló dé? Nǹkan táwọn ẹ̀jẹ̀ kárí gbọ́. Ẹ wọ́n rubbish game, game òṣìwò lẹ́ ń play. Ayẹyẹyẹyẹ gbogbo nǹkan tó ń sẹ́la àrí kankan gbọ́n nù ẹ̀.
Ọdún score lọ́wọ́ mi ni, ọdún score mi ni.
Ó lè bẹ̀rẹ̀ sí pariwo gbogbo nǹkan tó ń sọ náà là ń gbọ́ yìí. Come on, get out here.
Ọdún score lọ́wọ́ mi ni. You score.
Get out here, mi tiẹ̀ fẹ́ yẹ get out, just get out here. Gbogbo nǹkan tó ń sọ náà là ń gbọ́ yìí. Program téèyàn wọ èèyàn lè lísì sí nǹkan tó ń gbọ́.
Kó ń wá mọ́ ìtàkùn tó so gbá ló ṣe légede. Elédùwà níyàn pín dọ́gba. Ẹ̀dá ẹ má ṣe tẹnìkan nù o. Ọ̀rọ̀ ayé yóò ẹ̀dá kò pín síbi kan. Ohun tá ò mọ̀ tá ò mọ̀.
Ready come and dance, má lọ rẹpẹtẹ kó máa ró. Bèbí ó yá show your skin, ìbàdí yẹ kó máa jó. If you ready come and dance, má lọ rẹpẹtẹ kó máa ró lò. Ó yá show your.
Somebody help me! Bàbá ọkọ mi! Help! Somebody help me! Bàbá ọkọ mi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ay! Kí ló ṣẹlẹ̀? Somebody help me! Hey! Help! Hey!
Ìdọ̀tí tó ń bẹ lára aṣọ o kọ́ ní ìdọ̀tí o. Èyí tó ń bẹ lọ́kàn kó wá wá o. Ìdọ̀tí o ta ló lè fọ̀ kó wá mọ́? Ìtàkùn tó so gbá ló ṣe légede. Elédùwà níyàn pín dọ́gba. Ẹ̀dá ẹ má ṣe tẹnìkan nù o. Ọ̀rọ̀ ayé yóò ẹ̀dá
Ah, calm down, Brother Charles. Calm down, calm down. Thank God you are fine now.
Mr. Benson, what am I doing here?
We've been here since yesterday. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ ti ń get better nsìn.
You are telling me that I'm here since yesterday.
Yes, since yesterday we've been here.
Oh, God bless you.
Ah, ibi ni mo sùn náà. Tí bá tọ́jú bàbá ọkọ mi, ta ni mo tún fẹ́ tọ́jú? Mo sùn bí àárọ̀ yìí mo lọ lé mo lọ. Mo dẹ̀ tún padà wá.
God bless you. What about my brother?
Your brother is fine. He has gone to work. Your brother has gone to work. Come on.
God bless you.
It's okay, Brother Charles. Tí n bá take care, yín ta ni mo ti fẹ́ take care? It's okay, it's okay. Ẹ relax, ẹ má sọ̀rọ̀ jù. Just relax yourself.
Ta ló lè tún ẹni dá? Ta lẹni tó lè sọ pé òun lòun dára òun? Adélé ayé làmọ́ra wa.
My dear, that was too much. Yes, that was too much. For crying out loud, the guy is just having fun just as we are. Ó dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀ tó tó yẹ ó sọ sí. Don't forget it's your brother-in-law. Ah ah.
Bẹ́ẹ̀ ọ̀ní, ṣé ìwọ náà gbọ́ gbogbo nǹkan táàbúrò ẹ̀ ń sọ ni? Ó rí bó ṣe as in no, ọ̀ní.
But what do you mean? Is it a crime for him to catch fun the same way we are? Now listen, listen to me. If you love yourself, you had better go in there and apologize.
Bẹ́ẹ̀ ọ̀ní kò tó now.
Now, go and apologize. I will not take it. I will not. What has he done?
Sálùmí ń sálùkọ́ lomi agbada ń sálùra wọn tẹ̀rẹ̀ déédéé tẹ̀rẹ̀ déédéé.
Lẹ́rìí, tó bá rí nǹkan tí mo ṣe fún yín tó wrong mi, please tell me, Maria just láti bí ẹnu jẹ́ ọ̀tà yìí di ẹ̀fọ́ kúrẹ́ mọ́ mi.
Ta ló lè tún ẹni dá? Ta lẹni tó lè sọ pé òun lòun dára òun? Adélé ayé làmọ́ra wa.
Ẹ̀kọ́ra mọ́ mi nínú ilé ni.
O Charles, o ò ṣẹ̀ mí o. O ò ṣẹ̀ mí at all. But one thing ni mo fẹ́ kó ṣe fún mi nsìn.
Kí lè fẹ́ kí n ṣe fún yín máa jẹ́ tó bá jẹ́ pé ìyẹn ni ẹ fi máa padà like mi padà. I will do that. I will do nǹkan náà máa ṣe.
Wàá ṣe. Mo fẹ́ kó kúrò nílé fún mi. Kó kúrò nílé fún mi ní ìtẹ̀ fẹ́ rí ẹ rárá àti rárá until tí bá bímọ inú mi yìí.
Ibo lẹ fẹ́ yẹ kí n lọ báyìí? Ibo ni mo mọ̀? Mi ò yẹ nínú kankan mọ́ ẹ̀rọ sí ọ̀nkù mi ní mo rí.
Wo Charles, tó bá kọ̀ tó lóòṣè, máa frustrate ẹnu lé. Kò sẹ́ni tó máa kọ́ nígbà tó máa jáde. Just leave this house for me for good.
Oh dear, have you apologized?
Of course I have.
That's better. As a matter of fact, ẹ mọ owó ara yín, mi ò gbọ́dọ̀ dá sọ́rọ̀ yín.
Yes.
Ó ní jọ́pọ̀ lẹ́yìn méjèèjì.
Honey, Uncle Charles, very funny. You won't believe what he just said.
What?
Uncle Charles said ká lọ gba apartment fún wọn, àwọn ti di big boy, àwọn fẹ́ máa dá gbé o. Báwọn ṣe wà ń bì wọn wà comfortable mọ́ o. You know, honey, come to think of it, mo support wọn. Seriously, he's no longer a baby. He's a big boy. Tí bá ń ṣe nǹkan tó ṣẹlẹ̀. Honey, what's funny? But honey, what's funny?
You know what, sweetheart? Charles ò funny. Ìwọ gangan ló funny. Yeah. Because, please, Charles tí wọ́n ń wò yẹn, what can he do? What does he know? Can he take care of himself? Oh, you expect him to get an apartment now? Kó wá lọ máa mess up ńbẹ̀. Who will take care of him there? Oh no, my dear. Charles ò funny o. Ìwọ gangan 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 ló funny.
Honey, I also thought of it o pé, you know, but ìgbà tí mo rò pé he's no longer a baby, you know.
Fún gbogbo ìṣirò mi ṣèwé Kàsálí. Ẹ́ kí dédé ìṣirò mi ṣèwé? Ah, Kàsálí. Kàsálí, you are cheating on me. Kàsálí, you are cheating on me. Hey, ọ̀pọ̀ the love tí mo fún ẹ. Ah, Kàsálí, èbúrú. Torí jákujáku wè. Torí jákujáku wè ló ṣe yín mi nù.
Dákun dúró ná, kí ni ṣe ọ gànà? Síbẹ̀ náà ló tiẹ̀ wà wọ́ọ̀sì tó, ó tiẹ̀ wà mójú, ó mọ́ra bí oníkíní ńlá ni. Ṣé èbó gangan ló dúró ṣe ó rọ ọmọ tó dúró yìí ni? Sóò rí pé lè kàwé ni? Sóò rọ ọmọ ni? Ó rí pé student lélẹ̀, sóò àwọn fi student wé ìwọ tó jẹ́ pé àlòkù àwọn ọ̀gá ni ọ́, ọmọ ọ̀dọ̀mọ̀ ló máa ń ṣe hàn yín. No kinní ni ọ́, kì í ṣe pé bóyá kinní ni ọ́. This one is, she is educated human being. Yes now.
Kàsálí.
Kàsálí kí ni?
Lẹ́nu rẹ̀ mi ọmọ ọ̀dọ̀. Èmi rẹ̀ ń bóúnjẹ rẹ̀ kí n bọ́ ẹ kí n bọ́ ẹ kí n má bóúnjẹ kó má ga wáyé kí n má gbé rẹ ló ń pè lọ́mọ ọ̀dọ̀.
Ọmọ ọ̀dọ̀ mi.
Nítorí àjẹkù àjẹwé Kàsálí èbúrú.
Ṣé o baby mi like ẹ ó jẹ́ oúnjẹ kí eléyìí kó máa sọ̀ síyàn kó máa játọ́ síyàn lára. Àbírò kí lélẹ̀ ó dẹ̀ ń ṣèdè ó ń ṣèdè ó dẹ̀ ń dùn lẹ́nu.
Gbọ́dọ̀ mi ṣe pé mi, ó pè bébì, inú mi sì ń dùn.
Ah, Kàsálí.
Ó pè mí bébì rí.
Orúwó mi ò Kàsálí láì sọ ọmọ ọwọ́ kí wọ́n máa pè ẹ́ bébì. Ah, Kàsálí, ayé rẹ̀ wùn mí o.
Ọmọ ọwọ́ náà wọ́n pè bébì.
Wé mọ̀ fọmọ ọwọ́ rọ̀ ń pè ẹ́ bébì.
Ilé ìmọ̀ gọ. Ọmọ yóò kàwé lóòótọ́. Èmi ni láì sọ ọmọ ọwọ́. Tó wọn kẹ́ tí ìbá nífẹ̀ẹ́ jù lè wọ́n pè bébì. Àwọn ọ̀rọ̀ bàbá bàbá wa táwọn irú yín báyìí tán fẹ́ tí wọ́n bá pè wọ́n bébì náà máa pè wọ́n, tí wọ́n bá tó wá pa wọ́n fún wọn ní bébì bu bébì bu bébì wọ́n máa fọ́ pa wọ́n báyìí tó jẹ́ pé náà bàbá wọn máa tí wọ́n kó gbogbo séńjì lẹ̀ gbogbo owó oṣù tí wọ́n bá pè mí bébì rí sẹ́yìn ní kó lẹ̀.
Ah, wọ́n ti gẹ́ẹ̀tì Kàsálí.
Wò ó dákun torí Ọlọ́run, mo fọ Ọlọ́run ọba bẹ̀ ọ́.
Ah! Ọ̀ mi like ẹ, mi ò ráyè gbogbo eléyìí, mi lọ tèmi nìyẹn. Ẹ máa búra yín kẹ́ máa jẹ mi ò ráyè.
Wá wá wá, mọ̀ sí báyìí, mọ̀ sí báyìí, mọ̀ sí báyìí, tọ́mọ ìbá fi lè lọ, tọ́mọ ìbá fi lè lọ.
Kàsálí, olóòṣì, aṣẹ́wó, wo kí bá tún rí wẹ́ni bẹ́ẹ̀. Kàsálí, Kàsálí, ah, tí wọ́n gbọ́ rẹ̀ ta.
Ah, tiẹ̀ ta, tiẹ̀ ta, tiẹ̀ ta.
Kàsálí.
Sọmọ kí mo sì ń dọ̀bálẹ̀ fẹlẹ́ jọ mọ́. Sọmọ kí it's because she reads book. She read book, she's very educated human being.
Ah.
You did not know anything. You just there like you.
Hey, what going on here? Why you guys shouting like Kulode?
Sansi, what's the problem?
Charles, there's a problem.
So what is that?
Thank you.
You see this nonentity, this idiot ọmọ ọ̀dọ̀ lásán lásán yìí. Ṣé you know say I dey she want make me and him, make me and him just dey. You know say one ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge that just, ah, you know say am, ah, Charles, you miss. Shebi you know that second house beside our house, one short ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge like this. Ó wá mi wá, mò ń fẹ́.
Òfé wọn yẹn ló.
Mo ń fọ́ mọ́ ilé àjẹkù ọmọ ọ̀dọ̀ wa fẹ́ kí n máa rún òun, wá ní ìlérùn.
Ha, Kasali. Wo mọ̀ fún mi bóúnjẹ rẹ lulẹ̀. Irun máa ṣe rẹ, irun máa ṣe rẹ, Kasali. Máa jọ ẹ lójú.
Ẹ máa ṣe rẹ̀,
Ṣáàsì,
Má bínú.
mo ti rí bò gidi sọ, máa ṣe rẹ̀, ó mọ̀ fọ́ èmi mo ń gbẹ́nu lé máa ṣe rẹ̀, ó ti ẹ̀rọ ọ̀rọ̀ gidi sọ máa ṣe rẹ̀,
I dey come.
Ọ̀sàrí.
ọmọ tó ṣèbò gan mi ti fẹ́.
Ọ̀sàrí kò dáa. What is not good is not good. Don't let me tell you the truth. You are cheating on this girl. It's because you have another girl outside. It doesn't mean that you. Anyway, it's not my problem. Yeah.
Kó má jẹ́ business yẹn, kó má jẹ́ problem yẹn.
Osarisi, I want to see you, and I have something important to discuss with you.
Èmi náà rè.
See, I'm tired of this house. Because your uncle me, she don't like me again. Ó ní òun fẹ́ mi nílé ìmọ̀ pé kí n fi ilé fún un. Sí, Yorùbá ní pé tí ajá tó bá rí tó bá ń jù tẹ́lẹ̀, tó bá wà yá tó bá rí tó bá ń gbó, kí ni ìtumọ̀ yẹn?
Ọ̀rọ̀ rẹ kan fi bẹ́ẹ̀ yé mi torí bó ṣe ń sọ ọ̀nà òun gan jẹ́ kéèyàn gba ètò ń wí. What is ajá tó rí ni tó ń jùrù, bàbá ti parí èèyàn tí wàá ń gbó. Ajá fẹ́ géèyàn jẹnu èèyàn ó sà fún ni, bí bẹ́ẹ̀ kọ́ ajá wọn ó géèyàn jẹ.
Ìyàwó uncle mi ò like mi mọ́. He said I should leave this house for her. Like seriously, I'm tired of this house.
Charles, ó bẹ̀rẹ̀ rádaràda ẹ̀. Ó bẹ̀rẹ̀ àwọn irọ́ òfò, irọ́ tí ò ní ìtumọ̀, irọ́ tí ò ní bọ́ wálé ayé mọ́. Dákun, kí ni ìwà àti mọ̀dàmú òjò dàpọ̀ tí mọ̀dàmú òfin máa wá sọ pé àwọn ò fẹ́ rí ọ nínú ilé mọ́? Ṣé inú ilé bàbá ọmọ máa bọmọ lẹ́rù ni? Ṣé inú ilé tiẹ̀ kọ́ nìyí ni? Ṣé wọ́n kọ́ ló padà jogún ẹ̀gbọ́n rẹ̀ ọ̀nà ẹ̀gbọ́n rẹ̀ bá wa kú? Màá ṣe màdàmú làwọn ń sinwin ni. Bó bá wa parọ́ òrì lọ́tọ̀ fẹ́ pamọ́, ṣé màdàmú ló wà parọ́ mọ́? Màdàmú tán náìsì.
I'm not joking, no. I'm not a liar.
You are a liar. You are a liar. You are a liar, oje.
See, I know I'm talking about. Yeah, madam, she's better my life, like seriously. And she won't want to see me again in this house.
Dákun dúró, má sunkún mọ́. Ṣé are you telling òótọ́ ọ̀rọ̀ gangan ni? Is it òótọ́ ọ̀rọ̀ that you are telling?
I'm serious.
Ah, Richard, o ti serious tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe wá rí ni. Dákun jẹ́ kí n tún béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ rẹ̀. Ṣé madam, you and madam, you have something in common ni?
God forbid. God forbid.
God forbid. Ẹ wá jẹ́ God forbid. Ṣé kìí ṣe pé o ti ká madam níbi pé bóyá àlè kan gbé wọn, inú tiẹ̀ náà wà máa ṣe dáadáa, o ti lọ sọ fọ́kọ rẹ̀?
Not at all.
No, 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 no. Ah, kí wàá lóde, kí ló dé kó tó dùn nínú rẹ̀ báyìí náà nísìn? Ẹ̀yin wò ó, ọgbọ́n kan tèmi ó yọ ni. Ọmọdé bá gbọ́ngbọ́n kúkú, ìran rẹ̀ máa ń gbọ́ngbọ́n sísìn ni. Lọ́ọ́ sọ, lọ́ọ́ sọ fẹ́ gbọ́n rẹ̀. Go and tell your brother that madam want to kill you.
You mean she can you can kill me?
She's not can kill you. She will kill you. She will kill you. She will die pátápátá ni. Ah, èmi ò mọ tẹ́jọ́ fa o, èmi ò mọ. Kó má lọ jẹ́ pé bóyá wọ́n gan ibi tó ti ń wò wò kú wò, o ti lọ fojú kó tí ò yẹ kó fojú kó, bóyá o ti rálẹ̀ rẹ̀ kan, o lọ sí.
Ẹ̀dá bá ronú jinlẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká
Dákun dúró, ṣé orí rẹ̀ ò kú mọ́ ni? Kí ló dé? O tún fa kọ́sọ, kí ló dé? Ṣé kìí ṣe kórìí rẹ̀ burú? Dákun dúró ná, sẹ́yìn ọ̀bà tó ṣẹ́ṣe, ṣé èèyàn máa ń gbà sẹ́ni? Ó di yóò tó ti wá mi sẹ́yìn.
Kàsálí, mo jà sọ fún ẹ pé ara mi ò dáa.
Kò ní dáa fún ara rẹ̀ ò lè yá náà. Ara tiẹ̀ ò yá. Are you mad or something?
Ṣé you dey craze gangan ni àbí wetin dey worry your head? Let me know, just talk to me. Tó bá jẹ́ mi làwọn ọ̀gá mi tó yẹ kán fún ọ lówó oṣù, èmi ti bẹ̀rẹ̀ sí ní bọ́ ṣe gádùnà, mo ti sọ lọ́gbà náà kìíní yóò ti tọ́sẹ̀ méjì báyìí tó ti wá bí sẹ́wọ̀n.
Kàsálí, kí ló dé? Kí la ní kí la jù?
Inú ń bí mi sí ọ̀gán ni.
Ìgbà tí wọ́n ìgbà tá tó tẹ̀wọ̀n díẹ̀ bó ṣe wà yìí, bí mo bá yẹn ṣiṣẹ́.
Ẹ̀mí èlò, ẹ̀mí èlò, kò péjọ kan súlẹ̀. Ṣé mi fi sẹ́ tèmi sí rí ni?
Yes, honey.
Nígbà márùn-ún.
Ìgbà márùn-ún kò.
Yeah, he left home since morning.
Welcome, jare, madam.
Okay, let me ask Kasali now.
Very much.
Kasali, Did you see Charles?
Yes, ma'am. Charles. Me, I did not see Charles o.
Oh, Richard nígbà tó jáde láàárọ̀.
Since morning he went out. Since morning.
He went out this morning. Until now he has not come back.
At all. Abi he come back house ni?
Méjèèjì o.
Méjèèjì o, ẹ̀rí burúkú ní ègbè ìbò.
When in the morning did he left?
When in the morning he left?
Ìgbà wo ló jáde láàárọ̀ ni mo bèrè lọ́wọ́ ẹ̀?
Like, yeah, 10, 10:25. 10:25. Very, very sure.
Yeah, Oni, yes, I just asked Kasali now. He said he left home this morning.
Yeah, oh, this morning.
Around 10, yeah, around 10.
10:25. I put 25.
I don't know what to do. I'm just confused.
He go come back house o. Kasali go come back house.
Ah, okay.
Yóò tán.
Gbogbo nǹkan ló.
Yóò tán.
Ayé rí o.
Irú wọ́tọ̀ fi ṣọ́lé náà nìyẹn.
Ayé rí o mọ̀ wò mí.
Irú wọ́tọ̀ fi ṣọ́lé.
O ò gbé èbò, o ò lè mọ sẹ́sì. Wọn madam kan béèrè simple question, o lè ṣe èbò.
Mo fẹ́ rántí ń gbà yẹn ṣùgbọ́n
What is your name gangan?
Méjèèjì.
Ha! Ọmọ òbí fa fẹ́ jóná. Ẹ wo òbí ṣe, ẹ wo òbí ṣe fa fẹ́ jóná.
Ó mọ nǹkan tó ṣe.
Your father's name ńkọ́?
Gẹ̀rẹ́dì.
Ó máa wá lọ́la.
Ta ló lè tún ẹni dá? Ta lẹni tó lè sọ pé òun lòun dára o? Adélé adé làmúra wa, ẹni tẹ́ ń fojú rẹ̀ sọ̀nà, ó lè dẹni pàtàkì. Níṣẹ́jú kan sí kẹjọ, ẹ̀dá ayé ayé.
Hello, sorry, uncle. Please, please help me, please. Give me money, money, please. Thank you very much. Thank you.
Wá wá wá. Ìlú yìí ti wá worst tó yẹn.
Ó kàn wá àdúgbò alẹ́ kan náà ni mi ìtẹ̀lé sọ pé báyìí ló ẹ̀ṣẹ̀ wá àdúgbò àníṣá tó bá pẹ́ díẹ̀ gan sínsìn wàá rí táwọn ọmọ kékeré máa lù tẹ̀lé lẹ́yìn ìyá àti bàbá ẹ̀ kúrú tọ́jú ẹ̀ láti
Èwo ni ká bímọ abirùn ká má lè tọ́jú ẹ̀, kó jẹ́ owó la máa ní kó máa lọ tọrọ kiri.
Ilẹ̀ kọ́ ní pẹ̀lú báwọn ṣe sọ yẹn, báwọn ṣe máa ní kó tọ owó báwọn parent ẹ̀ ṣe fi láti kékeré nìyẹn. Ibùdó kan tó bá pẹ́ díẹ̀ sí gan sìn àti kékeré tó ti wà ládùúgbò mi, àwọn ọmọ kékeré máa lu agolo tẹ̀lé lẹ́yìn ni.
Ẹ̀ẹ́n, so ẹ mọ́ra tẹ́lẹ̀.
Mo mọ àdúgbò mi ló wà fún ẹ̀ṣẹ̀ ń ṣe bẹ́ẹ̀, jẹ́ ká lọ àwọn parent ò ráyè tiẹ̀ ni they don't take it.
Ó ga o. So owó bóyá máa jẹ́.
But what is all this? Why is Uncle Charles doing all this? Does he want to implicate us?
No, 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 no. Don't let's credit it here. The fact is, I've been everywhere. I've been to the TV station, radio station, police station, all station around. Won't reach out.
Ah, oh, vacation.
Honestly, won't reach out.
I know you must have been tired. Just let's go inside and relax.
Yeah.
Filling station, ọ̀gá. No filling station, no lucky ni. Jẹ́ kọ́gà relax o.
I'm really tired.
Ọ̀gá relax, kàn má lọ collapse. Ó dáa. Good night o.
Mo mọ̀ fọ, mo máa ń mọ ibi chance mi. I know that. Torí fọ ìwà àti rẹ̀ wọlé wọ̀de wọn o close together. Àbí bẹ́ẹ̀ kọ́? Sórí, bí wọ́n bá ti ṣe favour ara rẹ̀, èmi gan arẹ́pù òun rè. Ibi sí chance ibi room wa, you just tell me. I promise you, mi ì sọ ẹni kankan ò ní jẹ́ lẹ́nu. Jẹ́wọ́ bí ràn wá.
Gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ níṣẹ́ yìí mi gangan ni. Torí mo sáré pé ó kàn ń sọ, ó kàn ń sọ. Bí èbó ló ń sọ ní báwùsá ni kò sí ètò ìjọ bí yóò bá gan ni kò sí ètò ìjọ. Ṣé SARS lọ sọ? SARS is in my room o. It's in my room o. Ah. Ṣé you no know? SARS is in my room. I keep SARS in my room. You know, ṣebí SARS is a human being. Like obìnrin, he have everything that you have. I keep him in my room o.
Pẹ̀lú rẹ mọ́.
So
Aago pariwo mọ́ kọ́mọdé room sọ yìí. Ṣé ìṣe fọ́ṣọ́n ti dẹ́ẹ̀dì bẹ́ẹ̀?
No, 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 no dead.
You no dead. Let me help you. Màá lọ sọ́ọ̀gá ní ìfẹ́. Ṣáǹsì ráàmù wá ń kọ́ o, is inside your room. Ṣé o gbọ́ bó ṣe wáyé? Màá mọ̀ bí máa ṣe gbé kalẹ̀ rọ́gà. Èmi sí problem tó wà.
Gbọ̀ngàn ṣe òsèwọ́n tí ò fún mi sórí rẹ̀ burú ni. Dákò mi náà, ṣé orí rẹ̀ fẹ́ burú mọ́ tilẹ̀ ni? Ṣé o pè tá à ń sọ bí orí bí àwàdà? Ṣé o fẹ́ take care serious? You want to go inside room to go and tell my oga that I keep I have inside business in my own apartment? No, I'm just joking ni. Ṣé àrìndé jóbìn ni? Kí sóbìn tó bá tiẹ̀ jẹ́ pẹ̀lú rẹ lórí ìdí nísìn, ó mọ̀ pé níwájú nílẹ́yìn, ó ní bí ṣe máa ṣe ọ́.
I know say you don dey crazy.
Àwọn ọlọ́pàá bá wọ̀ bẹ́ẹ̀, wọ́n máa handle rẹ̀ dáadáa.
Iná fẹ́ ń dún ìmọ̀ ibi tó mọ́ wà torí Ọlọ́run kò ní sófò ẹ̀mí o, kò ní sófò ẹ̀mí o.
I'm coming.
Come, come, come.
Ẹ kàn sọ látẹ̀kùn ẹ lọ́gàá máa tó dé. Àwọn tó lọjà wọn ti gbé mọ́tò síbẹ̀. Kárí ọjà ká dẹ̀ máa lọ àbí.
Ẹ calm down. Ẹ ní sùúrù 5 minutes, ọ̀gá máa tó dé nsìn. Ẹ wọ ọjà yín gan ti wà lẹ̀, gbogbo ẹ̀ àti package ẹ̀wọ̀, ẹ ní sùúrù. Few minutes, just few
Mr. Johnson, calm down. Ẹ ṣe sùúrù. Secretary, between 1 hour to this time, ọ̀gá ṣàmàdé now.
Ah, before then, wọ́n máa ti dé.
Ẹ ṣe sùúrù.
Mo hope bẹ́ẹ̀ ṣá, mo hope bẹ́ẹ̀ o.
Oh, báwo ni secretary? Ọ̀gá ńkọ́?
Wọ́n ì dé náà.
Oh my goodness God. Mo ti try nọ́mbà wọn, nọ́mbà wọn lọ, kí ló ṣẹlẹ̀?
No, bọ̀ ẹ̀yin náà dúró de ẹwà lẹ́jọ́ lẹ̀.
Secretary, wàhálà ti wà. I have a bad news.
Ẹ́.
Àti ọjà, àti ship, gbogbo ẹ̀ sink.
Jésù!
Wow! So now, in fact, I don't know what to do.
Ṣé sọ fọ́gà?
Mo ti nọ́mbà náà wọ́n lọ náà.
Ẹ mọ kò tó ṣẹlẹ̀ ẹ sùn. Ṣe ọjà tí àwọn fẹ́ supply àṣewárí ẹ̀ gbà bí?
Ṣé ẹ̀gbọ́n nǹkan tó ń sọ ni?
Àbí kò yé mi?
Sorry, I don't know what to do again. So, jọ, as in,
Ṣé pé ọjà táwa tún gbà káàkiri máa rí gbà?
Ẹ wò, wọ́n máa já owó tí yín padà, ó ti ẹ̀gbà tó bàbá dé fún finance.
Mr. Johnson, kí la fẹ́ ṣe báyìí?
God.
Ẹ tún lè gbọ́ nǹkan tó sọ, wọ́n lọ́jà ti sink.
Ohun tá ò mọ̀ la ò mọ̀.
Ṣé gbogbo èyí tó ń ṣe yìí tó? In fact, ó kàn tiẹ̀ tún jẹ́ kí mi gan tún máa ronú ni. Ṣé o rò pé gbogbo ìrònú tó máa ń dá ìsàn síyàn lára ni? Jẹ́ ká lọ. Tí mo ti máa ń sọ fún ẹ, tí èèyàn bá ń ṣe business, tí èèyàn bá ń ṣiṣẹ́, èèyàn máa ń lẹ́ni fẹ̀yìntì ni. Ọmọ tí máa ń sọ fún ẹ tí pé wàá máa ní kíní, wàá máa nígbà. Jẹ́ ká lọ, má worry, everything máa wà okay.
Wait, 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 wait. Ó ní kí n jáde. Jọ̀ọ́ má bínú. Kí ni ìṣírí ẹlẹ́wọ̀n mi tó ń sago mọ́wọ́? No, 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 no. Kí ni ìṣírí ẹlẹ́wọ̀n mi tó ń sago mọ́wọ́? Look, everything has continued to go down. Now, àwọn workers mi, I have not been able to settle them at entitlements. All the goods tó wà lórí omi, ìyẹn sink. Just like that. Not a single one I got. Now, gbogbo nǹkan tí wọ́n turn upside down, upside down. Even domestically, kò sí nǹkan kan tó go right. And you're saying I should come and drink? God, what mouth have I got?
Ọ̀rẹ́, má rò ó, mo understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Wo, orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́ o. Wo sórí, ó rò pé mi ò understand ju bí o ṣe ń ṣàlàyé fún mi lọ. Mo understand ẹ gan, mo mọ nǹkan tó ń pass through. But kì í ṣe pé kó wá leak mọ́lé yẹn, kó wà nínú ilé, òun ló máa solve problem yẹn. Kò lè solve ẹ̀. No, just take it easy.
Honestly, I feel like
Everything will be okay. Just let's go.
I just feel like killing myself right now. Honestly, I feel like killing myself.
Everything máa wà okay. By the time tí amògò kan méjì, mind á ti cool down. Everything máa wà okay. Jẹ́ ká lọ. Everything máa wà okay. Ìwọ náà já rẹ̀. Ṣá jẹ́ ká inú tiẹ̀, jẹ́ ká lọ. Jẹ́ wọlé wọlé wọlé, já lọ.
Hello.
Já lọ, everything máa wà okay, já lọ.
Mo ní kọ̀rọ̀ sẹ́lẹ̀. Afa, ọ̀rẹ́ mi kan ló ju ebi báyìí fún mi. Ó yẹ ká jọ wà ní, but ẹ wo, èmi ni mo mọ bí tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀. Mo ṣe wá wò pé òkè. Ọwọ́ gbọ́dọ̀ pẹ́ ní sákèké. I have to get to you to find out what is actually happening to me. Ẹ wo àfà, nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yóò yé mi. Gbogbo businesses mi kàn crumble one after the other. Èmi fúnra mi, I cannot get myself. Ẹ jọ̀ọ́, máa wò pé okay fine, if this is the case, bóyá kẹ́ bá mi bẹ̀ Ọlọ́run, I mean, to know what is actually happening and ká dẹ̀ mọ̀ nǹkan tá a máa ṣe. Ẹ wo, as I am talking to you, àfà, gbèsè ti fẹ́ pa mí.
Kí ọmọ ẹlẹ́ran má wàá máa jà sán, kọ́mọ aláṣọ má máa wà kí sàáfà. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ bá mi bọ́lọ̀ ń sọ̀rọ̀, ẹ bá mi find out nǹkan tó ń ṣe mí. I don't know. This.
Allah Akbar. Allah Akbar. Arákùnrin, ọmọ mélòó ni ìyá bí?
No, we're just two. Myself and my brother, èmi àtàbúrò mi, méjì ni wá.
Ẹ̀yin méjì. Níbo ni èkejì yín wà?
Yes, sometimes ago, ó kàn jáde nílé ni, ó kàn straight, I don't know. Ó ti jáde nílé ṣáà in one word, I mean, àárí. Though mo ti make moves láti get ẹ, but àti rí. I don't find him.
Arákùnrin, ṣe rí èkejì yín tí ẹ rí ìyẹn àbúrò yín? Àfi kẹ́ ẹ wá rí tẹ́ bá fẹ́ kí gbogbo nǹkan kó padà sí ipò.
Why?
Ohun tí ò yé yín máa jẹ́ kó yé yín. Àfà, ẹ̀yin ojú mi kẹ́ máa wò.
Níwọ̀sán níbọ̀rọ̀ òdì tètè lè pọ́n lé lójú omi tètè lọ nílé.
Ǹjẹ́ ẹ̀là gòrò ẹ̀là wá?
Bẹ́ẹ̀ bá kọ́ sójú omi alẹ́ tẹ́ntẹ́. Yá wa, yá wa, a kú oríire, a kú oríire.
Bàbá.
Sẹ́ni tẹ́ ẹ bá wá. Ẹ wò mí o, ń tẹ́ ẹ bá wá yìí o. Ọmọ yín méjèèjì, ọmọ ni wọ́n. Àmọ́ ṣe rí eléyìí ẹ̀gbọ́n tẹ́ ẹ wí mu, kò sí nǹkan kan nù rẹ̀. Ẹ wò mí, ẹ má jẹ́ ǹtọ́ lọ́rọ̀ jẹ́ korofori. Sẹ́ni lẹ́yìn ẹ̀kẹ́jì ajé rèé, ajé ògúngún ní sọ.
Mo dáràn yẹ jẹ́ mi o. Bàbá ẹ dákun, ẹ ṣàánú mi, kí mo fẹ́ ṣe sí.
Kí ló dé?
Bàbá, ṣé rí yìí tẹ́ pè ní ajé, tẹ́ pè ní ṣẹ̀kẹ̀rẹ̀, tẹ́ ló gan-an gangan ní gbowó.
Ẹ kú oríire.
Bàbá má kì í kú oríire.
Kí ló dé?
Orí ibú ló jẹ́ fún mi, bàbá ẹ ṣàánú mi. Abirùn mi kò dá pé èyí tẹ́ sọ pé kòròfo gangan gangan ló ní.
Èé ṣe èyí ti rí.
Òun gangan ló kàwé, ànáwó alára lé lórí. Ẹ má jẹ́ wàhálà mi ó já sásẹ̀, ṣàánú mi. Ṣé rí èyí tẹ́ sọ pé igi ajé ni, tẹ́ sọ pé gan ló lórí rẹ̀, abirùn ọmọ ni. Ẹ ṣàánú mi, kò kúkú ní láárí. Ẹ ṣàánú mi, ó ti sú mi o. Bàbá ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ tèmi ó gbé.
Ọjọ́ adájẹyẹ ẹ̀gbọ́n Odùduwà irọ́ ni.
Bàbá ẹ dákun, ẹ ṣàánú mi, kí mo fẹ́ ṣe sí.
Kò sí òǹkàlùkù ló mú tiẹ̀ wá látọ̀run kádàrá ni.
Abirùn ni.
Òun lajẹ́ òun lògúngún nísọ òun lẹ́gbẹ̀ta obìnrin kí là á wá sí yìí ti rí Elédùà.
Bàbá, ọ̀rọ̀ kan sọ sí mi nínú. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe bí abiyamọ. Kádàrá àbúrò sí tẹ́gbọ̀n, kẹ́ bá mi gbé tẹ̀gbọ́n fún tàbúrò kúkú wúlò. Ẹ dákun, ẹ bá mi ọ̀rọ̀ kádàrá àwọn méjèèjì síra wọ.
Ẹsẹ̀
Ẹ bá mi gbé kádàrá ẹ̀gbọ́n fábúrò, ẹ wá bá mi gbé àbúrò fẹ́ gbọ́n. Kò dùn mí, kò dùn mí náà nínú, kò sí tí mo fẹ́ ṣe ní.
kásẹ̀ pàrọ̀pàrọ̀ àwọ̀ ilé ẹlẹ́pẹ̀ ikú bọ ẹlẹ́pẹ̀ ẹlẹ́ ó mọ̀ rí ẹran lọ pàrọ̀pàrọ̀ àwọ̀ ilé ẹlẹ́pẹ̀ kápàrọ̀ kápàrọ̀.
Ẹ̀yin náà sì wà gbà pé.
Kò sí tí yóò ṣeé ṣe lọ́lá àwọn ọ̀rúnmọlẹ̀ lọ́lá àwọn tí ó láyé. Lákòókò bá dún àkáyé kàràún kàràún bàrà bá sán aká gbogbo lẹ̀kílẹ̀. Bí kọ̀kọ́ bá dún àmọ̀dù àfìlú kòkò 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 bí kòkòrò bá dún ìyá fò lọ. Ayá Ayọ̀dèjì àtayọ̀délé ẹnu wá pé o. Ibi tẹ́ ẹ bá wà kúrúrú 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 ní kẹ́ ẹ máa gbọ́ mi. Ayọ̀délé o! Ayọ̀dèjì o! Mi ò pè fún kú omi ò pè fárùn eré tètè tó gbọ́ Agége ẹ wá jẹ́ mi bẹ́ẹ̀ ni ẹ jẹ́ mi ní òwò tèmi. Ayọ̀délé o! Ayọ̀dèjì! Eré tètè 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 ní kẹrù Agége àlàrọ̀ wá. Ẹ káàbọ̀. Ẹ fọkàn balẹ̀ abiyamọ tòótọ́. Ẹ káàbọ̀. Ẹ kú rìn. Ayọ̀délé Ayọ̀dèjì. Ẹ o èmi kọ́ o. Ìyá ayún ni o. Ó ní aṣọ aláṣọ lọ̀gá gbàbọ́ra kẹ́nìkan gba tẹnìkan kẹ́nìkan gba tẹnìkan. Ẹ abiyamọ Àwọn méjèèjì ló dé yìí o. Òní ká pààrọ̀ kádàrá síra wọn. Abẹ́ẹ̀kọ́.
Bàbá, kò yí sí, kò yí sí, mo gbà fọlọ́run ni o, mo gbà fọlọ́run ni ẹ ṣiṣẹ́ wọn yí ẹ ṣe kọ́tà máa ṣe o.
Omi àìkódò ká tó kó tutù. Farabalẹ̀ àìsókún bí. Ẹ fi pàrọ̀pàrọ̀ wá wọ ilé ẹlẹ́pẹ̀, ikú fẹlẹ́pẹ̀ ẹlẹ́ ọmọ rí ẹ rárá, pàrọ̀pàrọ̀ wá wọ ilé ẹlẹ́pẹ̀, gbogbo àbáwá yẹ.
Bàbá, díẹ̀ díẹ̀.
Farabalẹ̀, farabalẹ̀. Ọ̀yá o, Ayọ̀dèjì, gbogbo àbáwáyé rẹ, gbogbo kádàrá rẹ tó fi ń jẹ́ èèyàn, tó fi ń jẹ́ ọmọ ọkùnrin. Ó yẹ gbẹgbẹ. Bẹ́ẹ̀ ni tímọ́tímọ́ ni wọ́n àgbọ̀ wọn rí yóò mọ́ ọ lára ó rí lò.
Kádàrá ayé náà rẹ̀ tí kò ṣe é ta tí kò ṣẹlẹ̀ ohun tó ń bẹ ní
Ṣé ẹ ti wá rí báyìí? Ọ̀rọ̀ yìí ò gbẹ́bọ, kò gbé tutù. Tí n bá ní kẹ́ ẹ mú wá, a fẹ́ ṣàdúrà kan, a fẹ́ pẹran kan, mo fẹ́ jẹun o. Ṣé rí àbúrò yín yẹn tí a bá ti lè fojú kan, tí ẹ ti lè mú wọlé sínú àkàtà yín báyìí, tẹ́ ẹ ń jí láàárọ̀ tó ń ṣàdúrà fún yín, ẹ wo ìyanjú ti dé sọ̀rọ̀ yín. Bẹ́ẹ̀ ṣe máa rábúrò yín ní kẹ́ lọ wá o.
Ohun tá ò mọ̀ la ò mọ̀ ọ́, ohun tá a mọ̀ la mọ̀ ọ́. Ẹ̀dá bá ronú jinlẹ̀ dáadáa, kádàrá ẹni kò ṣe yí. Ẹni tata nù lára ẹni o, ó lè já tọ̀nà ẹni. Kádàrá jẹ́, kádàrá jẹ́ o. Ìdọ̀tí tó ń bẹ lára aṣọ o.
Ẹ jọ, brother wa kan ní wá, so wọ́n máa ń sọ fún wa pé wọ́n máa ń rí ní side Sunday, wọ́n máa ń gba bíbá ìbọn yẹn, ó ní challenges díẹ̀. Ẹ jọ, ṣé ẹ bá wa rí ní challenge?
Ọ̀bọ̀n kan báyìí tó máa ń lùlù tẹ̀yìn lẹ́yìn tó máa ń ó tí gẹ̀.
Mo mọ bọ̀bọ̀ yẹn.
Ṣẹ́yìn ẹ bá ti lọ sìn, ẹ bá ti lọ báyìí, ẹ yà by the left títí ẹ bá lọ straight tó di ẹ̀ ń sìn the second street lọ́rùn báyìí, ẹ máa rí mbẹ̀ báwo tí rí ń bí láàárọ̀ iná o.
Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ká lọ, ọ̀rẹ́, jẹ́ ká lọ, ó lè ṣọ́ọ̀bù a máa rí i, jẹ́ ká lọ.
Tó di ẹ̀ ń sìn. Kò sí wàhálà. Àwọn fámìlì bàbá yìí lówó lọ́wọ́ o.
Ah, no, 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 no.
Ah, mo ti sọ náà pé bí ọba yẹn ṣe fi àwọn fámìlì ẹ̀ máa náwó o.
So, ah, no, wọ́n tẹ ewu mọ́tò tó gbé wá.
Ta ló lè tún ẹni dá? Ta lẹni tó lè sọ pé òun lòun dára òun? Adélé adé làmọ́ra wa.
Oh, welcome, sir. You're the one I've been waiting for, and I've been waiting for a while.
Please, I hope there's no problem.
Not really, but there is. I was sent to you by God Almighty. I know you may not take me serious, but I will advise you today. God revealed to me that there is something missing in your life, a living soul. You need to find that thing as urgent as possible in order not to affect this woman.
My wife?
Yes, sir. Kí ọjọ́ ìkúnlẹ̀ obìnrin kó má bàa nira. Ẹ ní láti wá àgùntàn yín tó sọnù yẹn, ẹ ní láti wá rí. Kẹ̀dẹ̀ mú padà sínú life yín. As I said earlier, you may not take me serious, but I will advise you to do. Please take me very serious. Enjoy your day. Enjoy, right?
Honey, do you believe him? But with his dressing, bó ṣe look, èmi ò rò pé pastor nìyẹn o.
You heard him talk about you, your pregnancy. Haba.
Probably o ti rí wa tá à ń rìn káàkiri wípé àwa nǹkan látàárọ̀.
Ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá?
Hold on, how does a missing person affect my pregnancy? It's not possible, honey. Please, I'm tired.
Arábìnrin, kọ́ra wọn o. Kódà ó tún wọnú ara wọn. Àìrí àbúrò ọkọ yín, òun ló ń fa ìṣedéédéé iṣẹ́ ọkọ yín àti gbogbo nǹkan tó ń hápò nínú ìgbésí ayé yín.
No, no, no. Wait, wait. I don't seem to understand. Kí ni correlation àbúrò mi tí a ò rí pẹ̀lú oyún ìyàwó mi? No, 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 no. I don't seem to get it.
Ẹ kò mọ̀ yí ẹ̀yin, torí ọ̀tọ̀ ni ojú tí èmi fi ń wò, ọ̀tọ̀ ni ojú tẹ̀yin fi ń wò. Àmọ́ ṣá nínú ohun tí èmi rí, òun ní pé àfi kí ẹ lọ wá àbúrò ọkọ yín. Àfi kẹ́ ẹ wá rí o. Kódà tí ẹ bá rí àbúrò yín, Ó lè ṣe okùnfà ọjọ́ ìkúnlẹ̀ arábìnrin kí omi dànù kágbẹ́dẹ́ tó fọ́. Ó lè ṣàkóbá fún yín tí bẹ́ẹ̀ ní.
Mo gbé. Mo ti fọwọ́ ara mi ṣera mi. My dear, I'm tired. I don't know what to do again.
This is really serious. And do you use all the method I asked you to do?
Of course.
What about your husband?
My husband is damn stubborn. Very stubborn.
This is serious. Abi, ṣo fẹ́ foyún náà ibẹ̀ àbí wọn?
Ah ah, Ọlọ́run má jẹ́ bí abirùn lọ́mọ.
There are lots of methods and ideas I'm going to teach you. Don't worry, ó máa work. Let's go.
Charles, Charles, Charles ọmọ àwẹ̀lé. Yìí tí ẹrù ayé bá wí nígbà ọ̀run máa ń gbà láti òní lọ. Ó rìn jìnnà sí mi fáfáfá, mi ò gbọ́dọ̀ gbúrò ẹ mọ́. Tó torí àbámọ́dá kan dá tiẹ̀ kó má ṣe.
So, it's you. You're that devil. Ìwọ ni àbí? Oh my God.
Arábìnrin, ṣé ẹ̀yin náà fi ojú ara yín gbogbo nǹkan tẹ́ ṣe? Kì í ṣe gbogbo ìmọ̀ràn táwọn èèyàn bá fún yín náà lẹ́ẹ̀mọ́ tẹ̀lé. Ẹni tó ń fún yín nímọ̀ràn, ẹ mọ irú èèyàn tó ń fún ara ẹ̀ tó jẹ́.
Ọ̀mọ́rí ọmọ aṣẹ́gilájẹ́, ìwòrì ọmọ alákúlà sọ̀rọ̀, abọmọyọyọ nílé aládìí, ó díá fún Ọ̀ṣun Fúnkẹ́ tó ń ṣe aya àgbọnmìrègún nígbà tí ó fi ojú ṣègbérí ọmọ. Wọn ní tó bá ní sùúrù ọmọ á dé, bó bá ní sùúrù owó á dé, tó bá ní sùúrù gbogbo nǹkan mèremère téèyàn fi ń gbádùn ayé gbogbo ẹ̀ ní ó dé. Arábìnrin, mi ò dàgbà débi tí mi ò ní níṣẹ́ lọ́wọ́ débi ó fi máa wá pa mí nítorí wípé mo fẹ́ parọ́ gbowó lọ́wọ́ rẹ̀. Mo níṣẹ́ tèmi tí mo ń ṣe, àmọ́ mi ò lè fi iṣẹ́ bàbá mi lẹ̀ torí mo yàn láàyò gidi. Wo bí mo dára rẹ láàmú, ọmọ tó ń ti torí ẹ̀ dààmú kiri, ọmọ náà fẹ́ dé. Iye kí iye ọdún tó o bá ti lò, iye ìdààmú tó o bá ti dààmú lórí pé o fẹ́ lọ́mọ láyé, ìbá dáa, ìbá sì rẹwà tó o bá lè ní sùúrù kọ́mọ rẹ dé. Wò ó, kíni?
Ẹ wò, mi ò lè ní sùúrù mọ́. Ọdún keje nìyí tí mo ti wà nílé ọkọ. Ẹ̀dẹ̀ ó mọ nǹkan tó kọ mí dà lẹ́ni, bó ṣe dolórí, bó ṣe dolówó, tó ṣe dọlọ́là, kò ṣẹ́yìn mi, mi ò fi sìrègùn o. Ọ̀rọ̀ ló débẹ̀ tí mò ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Àwọn ẹbí ẹ̀ tí wàá gbógun dé báyìí torí pé mi ò bímọ fún. Ẹ wo, mi ò ṣe sùúrù mọ́, mo fẹ́ bímọ.
Kóńgò ṣòmú ìgbàgbé ṣekú láǹtì tí ò mọ tó fẹ́ ṣe. Ìwọ má wàá jọkú láǹtì kó o gbọ́ ọ̀rọ̀ tí awo ń bá ọ sọ. Ẹ̀já bára wa sọ̀rọ̀, ẹ̀já gbé tọ̀rọ̀ fati. Ẹ wo bí bẹ́ẹ̀ bá ní sùúrù di ọmọ yín, torí àwọn ọmọ tẹ́lẹ̀dùn àkọmọ yín gangan kọ́ ẹ bí ẹjọ́ rìn ní lára àwọn lójókòó sẹ́gbẹ̀ẹ́ yín.
Òun dà.
Bó o bá rí èmi rí, bó o bá sì farabalẹ̀ ó ṣeé ṣe kó o mọ̀ rí.
Èyí tí mo ṣe ní sùúrù yẹn náà ti tó. Èmi tí mo bí sẹ́gbẹ́ mi ti là o, mi ò ní sáré kú, mi ò tiẹ̀ ní sáré kú ni. Ẹ wo, nígbà tí wọ́n ti mú mi bọ̀ bí mo ti ń sọ pé bó ṣe mú mi débi tí mo ti rójú, mo sọ pé ojú ẹni yìí ṣe ké ó ṣojú ọmọdé jù, ṣé ó máa lè ṣe nǹkan tí mo ní kó ṣe fún mi báyìí sìn? Tẹ́ bá ti mọ̀ pé ẹ lè ṣe, tẹ́ bá mọ̀ pé ó ti ga ju agbára yín lọ, òun ní kẹ́ sọ fún mi. Ẹ má sọ fún mi pé padà.
Èmi Sẹ́ríkì Babalógun títí fara ti bọ́n. Ó rà bọ́ kènìyàn, ó rà bọ́ kòkó, ọjọ́ tí òpó rógun lòpó ń yìnbọn. Èmi ọmọ wòórà kí n má bàa rẹrúkẹ́rú ẹrúkẹ́rú abibilala lẹ́nu. Èmi ọmọ Sẹ́ríkì Babalógun, mi ì ní lè ṣe kí n la kí n la. Ọ̀làjú àti iṣẹ́ tí mo mọ̀ kò pa gbogbo nǹkan tó jẹ́ ìṣẹ̀ǹbáyé ilé wa ti. Ó dáa náà tó bá rí bẹ́ẹ̀ fún mi lọ́jọ́ díẹ̀. Ọjọ́ tí mo ní o fún mi ò ju bí ọjọ́ 2 lọ. Mo tún fún ọ láǹfààní láti rò dáadáa láàrin ọjọ́ 2 ọ̀hún.
Ipò tí ẹ wò kò nídìí rírò, mo ti rò ó tán pátápátá. Ṣé ẹ lè ṣe ìyẹn gangan ni ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ sọ pé ẹ lè ṣe ìyẹn báyìí, àárọ̀ ọ̀túnla èmi lè máa kọ́kọ́ jí rí.
Bó o bá bí ẹni tí ò mọ bí ẹgbẹ́ ẹ̀ ti là wọ́n sáré kú ni. Wò ó, kò sóhun tó dàbí kéèyàn lọ́mọ lọ́dọ̀ Elédùà. Gbogbo àwọn ọmọ tó kù, wo bí n bá ti torí owó gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, awù Wọ́n ní wọ́n ṣe fún ọ. Iyekíye tí máa ní kó lọ mú wa náà ló mú wa, àmọ́ wọ́n gbà wọ́n fi jẹun ni. Tó o bá ti wá ń pe Fálékè tó o ní ọ̀pẹ̀lẹ̀ ò mọ ohun tó ń sọ, ó dáa. Àfi tí ò bá sí látọ̀ pamọ́, tí ò sí èṣù láàlú mọ́, ẹlẹ́kún sunkún láàróyè ń rẹ́rìn-ín.
Ògùn lákàyè ọ̀ṣìmọ̀lẹ̀, olómi ńlẹ́fẹ̀jẹ̀wẹ̀, òláṣọ ńlẹ́ fi mọ̀kímọ̀ bóra. Má fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ o, má fẹ̀jẹ̀ ọmọ rẹ̀ wẹ̀ o, má ṣe fẹ̀jẹ̀ ọmọ rẹ̀ wẹ̀ o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ.
Ó ń jáde, ó ń wọlé, má fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. Èṣù láàlú ògiri òkò, òbẹ̀lẹ́kún sunkún, kẹrù òbẹ̀lẹ́kún, ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn ń sun ẹ̀jẹ̀. Kò sí nǹkan méjì tó ṣe wá sọ́dọ̀ rẹ o. Ó wá sá di ọ ni, ó mọ̀ kó o lè ṣe ni, ó mọ̀ kó o lè sọ òun di ọlọ́mọ láyé, ó mọ̀ pé àgàn lòun, òun sì lè di ọlọ́mọ látọ̀dọ̀ rẹ. Mọ́ dojú tì mí o, epo rẹ rèé o, epo rẹ rèé o, epo rẹ rèé o, òun ni mo fún ọ o. Wo gbogbo tó bá wà lọ́kàn rẹ mọ́ sọ mọ́ sọ mọ́ sọ mọ́ sọ tó bá.
Ah, èṣù, oyún ni mo fẹ́ o, oyún, kí n fi inú mi kí n fi ṣoyún, kí n fẹ̀yìn mi báyìí kí n fi gbọ́mọ pọ̀n. Jọ o, ṣàánú mi o, ọmọ ni mo fẹ́, ọmọ, kí n fọyún báyìí ṣoyún, kí n fi inú mi ṣoyún, kí n wá fẹ̀yìn mi kí n fi gbé ọmọ ọ̀hún pọ̀n. Ẹ ṣáà fún mi lọ́mọ, ọmọ, ọmọ, ẹ ṣáà ọmọ, ọmọ.
Láńróyè, o ti gbọ́ kí n tó gbọ́. Mo fẹ́ kó o fàṣẹ sí i, mo fẹ́ kó o fún lọ́mọ, ọmọ alálùbáríkà, mọ́ fún lọ́mọ ṣá, ọmọ gidi tí ń bẹ lọ́wọ́ rẹ, èṣù fún. Ọmọ alálùbáríkà tí ń bẹ lọ́wọ́ rẹ, èṣù fún. Ọmọ gidi tí ń bá ní kalẹ̀ tó wà lọ́wọ́ wọ látọ̀ pa, èṣù dúdú orí òkè bá mi fún.
Oríṣiríṣi èèyàn ló ń dá sí ilé ayé. Èèyàn bí èṣù wà, èṣù bí èèyàn wà. Wọ́n fún yín nímọ̀ràn, ẹ sì mú ọkọ yín gbọ́.
Ohun tó ń bẹ nínú ọ̀rọ̀ yìí tó so mọ́ yóò.
Kàyé. Okay. All right.
Afa, what can we do now? Because things are going down. I mean, nǹkan ti ń dàrú. I mean, àbúrò mi gbọ́dọ̀ wálé. Ẹ kàn bá mi ṣe nǹkan kan kó kàn tí ẹ fẹsẹ̀ ara rẹ̀ wálé. I mean,
Àní dákẹ́ àdúrà. Ọlá àwọn àfáà mi àti àtìlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. A máa ṣàdúrà. Ẹ rí, yóò fẹsẹ̀ ara ẹ̀ yóò fi wálé.
Ẹ jẹ́ ká kọjú ká sọnù ọ̀. Ẹni tàtà lára ẹni o. Ó lè já tọ̀ lè já tọ̀nà láyé o. Kádàrá jẹ́, kádàrá jẹ́ ajẹ́ o. Ká fún ní ìmọ̀ràn o. Ká gbé wò dáadáa o. Tóbi agbọ́n máa gbà ní ọ̀jẹ̀bi ọ̀rẹ́. Wọ́n fún ẹ lámọ̀ràn ronú jinlẹ̀ lọ. Kó má padà mú mi lọ́wọ́ ní. Ẹ̀yin èèyàn ẹ jẹ́ ká ṣọ́yẹ́ ṣe ká má padà Kádàrá ẹni kò ṣe é. Ohun tá ò mọ̀ la ò mọ̀, ohun tá a mọ̀ la mọ̀. Ẹ̀dá bá ronú jinlẹ̀ dáadáa. Ṣe ṣe ẹni tá a ṣe lára ẹni o. Ó lè já tọ̀nà ẹni lọ́la. Kádàrá jẹ́, kádàrá jẹ́ o. Sálùmí òkun sálùkọ́, lómi àgbàdá ń sálù àwọn kẹrẹ. Ta ló lè tún ẹni dá? Ta lẹni tó lè sọ fún lára o? Adélé ayé làwọn ra wa. Ẹni tẹ́ ń fojú sọ̀nà ó lè lè padà. Níṣẹ́jú kan ló lè tẹ̀yìn lọ. Ẹ̀dá ayé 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 ẹ̀ṣọ́ o. Àìgúnge kákò ní àìgànpẹ̀ kákò yàn o. Bẹ́gùn bá mọ̀ póun ó dèèyàn ó yẹ kó ṣe pẹ̀lẹ́ lábẹ́ aṣọ. A ò ní jẹ̀bi ayé o. Ohun tá ò mọ̀ la ò mọ̀, la ò mọ̀, ohun tá a mọ̀ la mọ̀. Ẹ̀dá bá ronú jinlẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká ronú jinlẹ̀ dáadáa. Kò ṣe yí. Bẹ́ẹ̀ ni ẹni tata nù lára ẹni o. Ó lè padà já tọ̀nà ẹni lọ́la o. Kádàrá jẹ́, kádàrá jẹ́ o, kádàrá jẹ́ o.
Money yìí ò lè help the situation now. Take it easy now. You don't seem to get this. I know, I know, I know. Charles is the only blood I have. I know, I know. The only treasure I have in this whole world. Mo ò lẹ́lòmíì. Take it easy. Take it easy. Easy. Gbogbo bó ṣe ń ṣe yìí kò lè help situation.
Báwo lẹ ṣe jẹ́ sọ̀rọ̀?
He's my blood brother, bro mi ni. We are just two. Àbúrò mi ni. He's my blood brother.
Okay, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí ẹni yẹn ti lose ẹ̀jẹ̀ gan seriously. In fact, I try gbogbo possible best wa, but I lose ẹ̀jẹ̀.
What? Honey, what did he say? Honey, what happened? Tell me. Tell me something happened.
It's okay.
Tell me.
It's okay. It's okay. It's okay. It's okay. It's okay. No. I need to see the doctor. Kí ló fẹ́ ṣe? You want to follow me? You really want to follow me? Mercy, you? You had better sit down. Beautiful devil.
Mr. Richards, come now. You don't need to bother yourself anymore. In fact, gbogbo treatment and fún àbúrò yín sìn ló ti ń response pátápátá. Okay. Seriously, ọ̀rẹ́ tí ń wà okay.
But doctor, what you are telling me invariably now is that he will be okay.
Of course, yes.
That's good to know. But can I see him? Can I see him?
Not now.
But he is okay.
100% assurance.
That's good to hear.
Don't worry, you will see him, but not now.
Leave me alone. Fi mí sílẹ̀.
Ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Kí ló ń ṣe ẹ náà? Ah! Ìkà ni ẹ́. Ẹni ibi tí ń rọmọ lókun ni ẹ́. Ah ah! Bójú ẹ ṣe da tó ìwà nú ẹ dúdú. Come on. Ṣó fẹ́ pa bọ́ yìí ni? You want to kill him? Ah ah! Mo lè ti máa ń sọ tipẹ́. I said I don't want to see any friend with you. Irọ́ ni, tèmi bá ti bá tèmi lọ, wàá kó gbogbo èrò, wàá kó wọn wọlé. Ó fẹ́ lè kó gbogbo Nàìjíríà wọlé as friends. What is wrong with you? Wọ́n á fún ẹ ní advice wèrè, ìwọ wá fẹ́ pa ọmọ fún mi. Ah! Gbogbo nǹkan á dojúrú, gbogbo ẹ dojúrú débi wípé ẹni tó ti ń fúnyàn, ó fẹ́ máa tọrọ jẹ. Ah, ìkà ni ẹ o, ìkà gidi ni ẹ. Ah!
Honey, please, iṣẹ́ èṣù ni, please.
Iṣẹ́ èṣù, iṣẹ́ èṣù, ẹ ó ti yá, èṣù ni. Tẹ́ bá ti ṣe náà, lẹ bá ń sọ pé èṣù ni. Bọ̀ jẹ́jẹ́ lè ṣù jókòó ẹ o, ẹ̀yin lẹ fèṣù wọlé, ẹ kọ lẹ́tà sí kò wọlé. Ah ah! Listen and listen good. Wàá wá dìde bó ṣe wà yìí. Wàá wọnúlé, wàá kó ẹrù ẹ. You will leave my house now. Tí ọmọ mi tó wà nínú ẹ tó bá bí, tó bá dì mẹ́fì pé you're bringing him back to me, bring him. If you think you're not bringing him back, good riddance to bad rubbish. My friend, get out of my house now.
Uncle.
Charles, má bẹ̀ mí, má bẹ̀ mí.
Jẹ́ ẹ wò, ẹ ká pẹ́pẹ́ lọ́hùn ni o. Because nǹkan tó ṣẹlẹ̀ yìí, bí mo ti wà agbára Ọlọ́run ni. Torí pé mo ti wà láyé ló jẹ́ kí ẹ máa bínú pé èdè bínú yẹn. Ká ní pé mo ti kú, kí lè bá jọ. Jẹ́ àwọn náà wọ́n ti realize mistake wọn. Wọ́n ti kẹ́kọ̀ọ́. Wọ́n ti kẹ́kọ̀ọ́. Mo lè believe pé wọ́n ní ṣe irú ẹ̀ mọ̀ pé iṣẹ́ èṣù ni. Ẹ jẹ́ ká forgive wọn. Forgive her. I take up the I take up responsibility.
Charles, díẹ̀ ló kù kí woman yìí pa ẹ́ náà. No, díẹ̀ ló kù kí woman yìí pa ẹ́. O tún wá sọ̀rọ̀ eléyìí lẹ́nu. Ah, no, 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 no. I will not take it.
Ọlọ́run lè ti fún wọn ti pàpà mí nìyẹn. Ẹ forgive wọn. Ẹ̀yin náà ẹ wò, ẹ di ọkọ yín mú lẹ́tẹ̀. Forgive her.
Charles.
Wọ́n ti realize mistake wọn.
Charles.
Ọ̀n torí ẹ̀ mọ́. Wọ́n ti realize mistake wọn.
Sálùmí ń sálùbọ́ lómi agbada ń sálùra wọn kẹrẹ déédé kẹrẹ déédé. Ta ló lè tún ẹni dá? Ta lẹni tó lè sọ pé òun lòun dára òun? Adélé ayé